A dúpẹ́ fún Ọlọ́run ọba àlàyé, ọba tó sọ wá di àsìkò yìí. Gẹ́gẹ́ bí mo máa ń sọ ní gbogbo ìgbà pé kékeré bóyá a dájà àwọn tó ti lọ lọ. Àánú la rí gbà. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó pa wá mọ́. A lọ lọ́sẹ̀ tó kọjá, a là ń bọ̀ ní ọ̀sẹ̀ yìí. Èròǹgbà wa pẹ̀lú tọ́lọ́run ṣe déédéé, a dúpẹ́ fọ́lọ́run. Lónìí a ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́run, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akínọdé ní Òjòdú Bágà àti ní Àdìyàn Ọlọ́mọ Wẹ́wẹ́ lọ́hùn. Lónìí, ẹ máa wọ pé bó la tún gbàyọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé nítorí wòlíì, nítorí àwọn náà ṣe dá wòlíì kán lè bá jẹ́ atọ́nà fún wọn. Àwọn kan wà tó jẹ́ pé kò yé wa. Àwọn wòlíì ni Ọlọ́run lò láti máa jẹ́ kó yé wa. Lágbára Ọlọ́run, ṣùgbọ́n ká tó wá gbá mi ètò, wòlíì, ẹ bá ń kí àwọn èèyàn kẹ́ ẹ bá ṣàdúrà fún ojú tó ń wò wá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tó fún mi lẹ́ẹ̀kan sí láti wà níwájú gbogbo ènìyàn tó jẹ́ ọmọ Ọlọ́run lónìí. Gbogbo ojú tó ń wà níbikíbi tẹ́ tí ń wà, pẹ̀lú ọwọ́ agbára tó Olúwa Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá ayé yín, kẹ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀. Ẹ wo ọdún yìí jẹ́ ọdún ayọ̀ fún gbogbo ẹni tó bá gbàdúrà. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, wípé gbogbo làálàá tó ṣe pátá láti ọdún tó kọjá, ayọ̀ àti ìdùnnú ló máa jẹ́ fún ẹ lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló máa rí o. Má bẹ̀rù, kàn ní ẹ̀mí àti gbàdúrà ní orúkọ Jésù, ó rí ìyanu.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa ètò wa tó ń bọ̀ lọ́nà. Ètò mẹ́ta la ní.
Bẹ́ẹ̀ni sir.
Bọ̀ àwọn mú lọ́kọ̀ọ̀kan, a ní Destiny Recovery, a ní Beulah, a dẹ̀ ní FC Babi.
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ á mú lẹ́yọ kọ̀ọ̀kan.
A ní God budget.
A ní God budget. Ok, ẹ jẹ́ á mú láti bí God budget. Kí gan ni God budget? Kí ni Ọlọ́run gbà lérò tó fi gbé ètò lé lọ́wọ́? Àti pé àwọn nǹkan wo ló wà nínú ẹ̀? Àǹfààní wo làwọn èèyàn á rí jẹ nínú ètò yìí?
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún nǹkan tẹ́ béèrè yẹn. Ṣé rí God budget sir, ó jẹ́ ìpinnu Ọlọ́run fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí, lẹ́sẹ̀ gbogbo ènìyàn tí ó bá ní oore ọ̀fẹ́ láti gbọ́ èdè tí mò ń sọ. Ṣé rí, Ọlọ́run ṣe ètò, torí Ọlọ́run jẹ́ Ọlọ́run ètò. Ètò náà pè ní ìjọba, kéèyàn ṣe ètò fún àwọn ènìyàn àbí fún ìpinnu kan fún rere, òun náà pè ní ìjọba. And then a dẹ̀ rí pé tí a bá wo ìjọba ayé yìí, ìkùnà pọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí náà ń pè ní ìkùnà? Failure. Failure pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn èèyàn ń dààmú. Ní kò ń ṣe Nàìjíríà nìkan, Nàìjíríà lè pọ̀, kò ṣe Nàìjíríà nìkan. Torí irú àǹfààní tí mo ní láti máa gbọ́ ohùn àwọn èèyàn, àwọn ọmọ Ọlọ́run lórílẹ̀-èdè púpọ̀ ní tí mo máa ń gbọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, ó jẹ́ ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ nígbà tí mo ké pe orúkọ Ọlọ́run. Ọlọ́run wá sọ fún mi pé èmi máa ṣe ètò àwọn ènìyàn fún ara mi. Ẹ pé tí ìjọba kan bá wà lórí ilẹ̀, tọ́dún bá dé, á nígbà kan láti lè ka budget. A sọ fún wọn pé fún ètò ìlera, iye owó báyìí, ètò iná, ètò iye báyìí, ètò títì, ètò omi, ètò just kára kó lè dẹ̀lú, ètò ààbò, nǹkan kan lóríṣiríṣi. Now, lórí gbogbo tí àwọn ìjọba ayé ń gbìyànjú, wọ́n ń gbìyànjú, ìgbìyànjú náà dẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá pè nǹkan ní ìgbìyànjú, ó possible kan sọ kó bọ́ sí tàbí kó má tilẹ̀ bọ́ sí rárá. Ìhìnmù náà pè ní ìgbìyànjú. Ṣùgbọ́n ẹnìkan ṣo tí ó lè gbìyànjú tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣe, àṣepé ni. Òun náà ni gbogbo ayé ń ra lọ bá, òun lọ́lọ́run. Òun náà ló wá dá mi padà sí ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀, àwọn ọmọ rẹ̀. Program mẹ́ta lọ́lọ́run gbé kalẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣíwájú, ó ní kí n gba àwẹ̀ fún, kí n bẹ ẹ̀bẹ̀ àti àwẹ̀ fún 71 days. Èyí la pè ní God budget. Ìdí tó fi jẹ́ God budget, àwọn tó bá wà nítòsí, ẹ̀rí, wọ́n á dìde, wọ́n á wá. Tó bá wá láti aago 7 àárọ̀ títí di aago 3 ọ̀sán lójoojúmọ́. Ó bẹ̀rẹ̀ láti èní yìí tó di on the 13 March yìí títí ó máa fi pé 71 days. And then ọ̀pọ̀lọpọ̀ láti fi hàn pé kí gbogbo èèyàn lè rí àbí kán lè ní àǹfààní sí bí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ náà náà ń gbọ́ mi lórí rédíò lórílẹ̀‐èdè Nàìjíríà àti under country. Bẹ́ẹ̀ náà rí mi nínú àwọn Ìwé, àwọn ìwé mìíràn tó jẹ́ àtẹ̀jáde tí wọ́n ń kọ dépò pé àwọn ọmọ Ọlọ́run á lè rí. Kí ni Ọlọ́run fẹ́ ṣe? Ọmọ Ọlọ́run fẹ́ kan rí, nítorí pé ẹni tá a fiṣẹ́ rán la fiṣẹ́ rán. Bíbélì sọ pé ẹni tá a pè láyàn, ẹni tá a yàn ń la ṣe lógo. A ti pè mí, a pè mí Prophet Michael Ọlọ́run bẹ́ẹ̀. Kò sí nǹkan méjì tá a pè mí nítorí ìlera àti àlàáfíà àwọn èèyàn nípa àdúrà, àbí nípa iṣẹ́ àdúrà, àbí nípa àṣẹ ọ̀rọ̀ àdúrà. Nǹkan tá a dìdí rán mi níṣẹ́ nìyẹn. Mi ì dẹ̀ ṣiṣẹ́ méjì, mi ì ṣiṣẹ́ oníṣẹ́. Iṣẹ́ yẹn òun náà ni Ọlọ́run fún mi lókun agbára àtagbára tí mo mú ní kíkankíkan tí kò jẹ́ kí n ṣe ìrẹ̀wẹ̀sì. Nínú ẹ̀ ló ti wá gbé God budget yìí jáde wípé àwọn ènìyàn mi yóò gbọ́ ìpè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àtorí fóònù bóyá wọn ò sí nítòsí, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní tó náǹfààní á dìde, wọn á máa bọ̀. Ẹ̀rí tán bá wá, tán bá jókòó, ó máa ń nídìí ẹ̀rí okùn kì í kò ń gùn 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 sà kó má níbi tí okùn yẹn ti gùn wá. Now, ó lè jẹ́ pé ìṣòro kan ló ń yọ ẹni yẹn lẹ́nu. Ẹ̀rí díràkú àkàsẹ́kè, ó mì pé èèyàn ò lè wà nú ẹ̀ṣẹ̀ kó ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. Bíbélì ní ká má rí. Nígbà míì èèyàn máa ń wà nú rà, kò dẹ̀ lè yọrọ ẹ̀ jáde. Ẹni tó bá wà lórí àpáta ló máa ní àǹfààní àti okun láti sọ okùn sí ẹni tó wà nínú ìrà kó ba lè fà á jáde. Gbogbo ẹni tó dùbúlẹ̀ sọ́spítù tàbí tó ní àìsàn, òun nìkan kọ́ ni ó wà nínú ìrà. Ẹlòmíì gbogbo ara ẹ̀ pé mo ti rí ọba, ọba aládé, kábíyèsí, orí òfò ẹ̀dọ̀ òdùn, ó wà nípò ọba ẹ̀, ṣùgbọ́n nǹkan kan ń jẹ níyà tó yẹ pé òun àtọlọ́run náà ló mọ̀. Nígbà tó dẹ̀ dé àgọ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run tu wọ́n tì ní pé Ọlọ́run sọ pàtó ibi tẹ́rù ti bá nìyẹn. Now, láti bẹ̀ a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa bí ohun gbogbo ṣe máa ṣe. Ọlọ́run dẹ̀ tú sílẹ̀, gbogbo nǹkan yìí dẹ̀ sí Ọlọ́run fi lọ́kàn balẹ̀. Ẹlòmíì lórí ọmọ ẹ̀, ìgbé tọ́mọ ẹ̀ ń gbé kò tẹ́ lọ́rùn. Ẹlòmíì lórí aya ẹ̀, irú ìgbé tí aya ẹ̀ ń gbé. Ẹlòmíì lórí ọkọ ẹ̀, irú ìgbé tọ́kọ ẹ̀ ń gbé kò tẹ́ lọ́rùn. Ẹlòmíì ọmọ ẹ̀ jẹ́ kó ti marry, kò marry. Tọ́lọ́run bá ṣe bọ́jẹ̀tì ẹ níbikíbi lágbàáyé, níbi tó bá wà, tí o bá lè pè, tí ẹ̀mí Ọlọ́run tó ní time, tẹ́mi Ọlọ́run nínú budget time yìí, o lè pè lọ́sàn-án, o lè pè lóru ọ̀gànjọ́, o lè pè ní anytime. Kò sórun fún 71 days yẹn, màá máa dá oníkálukú lóhùn bó ti tọ́. Now, n tí àwa ń pè budget ibẹ̀ ni pé kò ní jẹ́ pé ara ni máa fi dẹ́ ẹ lóhùn. Ẹ̀mí Mímọ́ òun ló máa ṣàlàyé pé ok, ẹni tó pè yẹn o, báyìí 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 ní ìṣòro ẹ, báyìí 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 ni kò sọ fún. Tó bá jẹ́ pé àwẹ̀ ló máa gbà, ẹnìkan ni mo sọ fún pé àwọn òde máa gbà àwẹ̀ mẹ́ta, ìṣòro ẹ máa lọ. Ní daddy ẹ seven àwẹ̀ tó ń gbà, àwẹ̀ 27 òun ló ń gbà kọjá. Ẹ̀rí àwẹ̀ 27 tó ń gbà kọjá, òun síbẹ̀síbẹ̀ bákan náà ní àwẹ̀ tó gbà kọjá yẹn, Ọlọ́run ò sọ nípa rẹ̀. Ẹ̀rí Ọlọ́run ò sọ nípa àwẹ̀ tó gbà kọjá. Àwẹ̀ tí ó máa gbà nísìnyí, òun ni Ọlọ́run sọ nípa ẹ̀. Àwẹ̀ tí Ọlọ́run sọ nípa ẹ̀ yìí, òun ló dẹ̀ máa rí ìyanu. Bó o ṣe máa gbà àwẹ̀ ní ìjọ tó bá gbà àwẹ̀ yẹn, ó ní nǹkan tó máa ṣe. Ìjọ kejì, ó ní nǹkan tó máa ṣe. Tó bá di ìjọ kẹta, ó ní nǹkan tó máa ṣe. Tó o bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí, fi Ọlọ́run sílẹ̀, before 21 days, ṣòro ẹ lọ. Ó dẹ̀ gbìyànjú, ó dẹ̀ lọ. Arábìnrin kan kò lóyún látàárọ̀ dalẹ́. Ó ti lọ Amẹ́ríkà, ó lọ London, àwọn òyìnbó sínú ẹ̀. Ó ní bọ́ ṣe ń ṣe, mi ò mọ bọ́ ṣe ń ṣe. Àwọn medical doctor, ẹ mọ̀ pé spiritual doctor lèmi, ṣùgbọ́n spiritual doctor ó ṣàgbà medical doctor. Bẹ́ẹ̀ ni àwọn medical doctor ti ṣí nínú, wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú ẹ̀ tó ń ní kó mọ̀ọ́rù mọ́. Ó ṣe ní ẹ̀mẹ́ta, wọ́n ná bíi two point something million, òfò lásán ló bọ́ sí. Ṣùgbọ́n Ọlọ́run tún sì darí ẹ̀ wá. Ẹ̀mí Ọlọ́run sọ fún pé nǹkan kékeré báyìí ló máa ṣe. Ìyá ọkọ wa wò pé ẹsikísà ṣó ó tán. Ọkọ àwọn pé wo kán jẹ́ kí àwọn lọ ṣe last one yìí tó máa ṣe mú. Ìyá yẹn sọ pé èyí tẹ́ ẹ ti ṣe tí ò mú nǹkan kan wá, ẹ ti ẹ̀dán agbára Ọlọ́run wò. Àwọn ti dá agbára Ọlọ́run wò, àwọn ti lọ sórí òkè, àwọn ti lọ síbì kan. Ẹ ní sùúrù, ẹ ti ẹ̀ gbọ́ ti lé yìí. Ẹni tó júwe bíi fún un, ó ti wá, ó ti dán Ọlọ́run wòlíì yìí wò, ó dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ẹ̀ ń fọhùn. Fún ìdí èyí, ẹ jẹ́ ká dán wò. Nígbà tán dẹ̀ dán wò, wọ́n rí pé rere lolúwa. Ní ìtí mò ń sọ yìí nísìn, nígbà tán yẹ oyún inú ẹ̀, nígbà tán yẹ oyún inú ẹ̀ wò, wọ́n ní ọmọ ọkùnrin méjì ló wà nínú ẹ̀.
Tèmi dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí náà sọ yẹn láìpẹ́ lórúkọ Jésù Kristi, ó máa bímọ yẹn nínú ọdún yìí tá a máa yin Ọlọ́run. Now, bẹ́ẹ̀ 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 ni. Ẹ wo arákùnrin kan tọ́lọ́run máa gbàdúrà ẹ̀. Bọ́jẹ̀tì tí ń ṣẹlẹ̀ láti sìn láti January, ó ti gbaṣẹ́ nìsín, ó ní 3 years, 3 years ago, is a contractor ni. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí Ọlọ́run tó dá sí ọ̀rọ̀ ẹ̀, tí ẹ̀mí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ẹ̀, ẹ̀mí Ọlọ́run dá sí ọ̀rọ̀ yìí padà wà pé báyìí ló máa ṣe. Ọlọ́run kí n gbàwẹ̀ ọjọ́ 9 fún yín pé ní kí n má dá gbàwẹ̀ yẹn o, kò lè dá gbàwẹ̀ yẹn o. Kémi gangan wà nú àwẹ̀ ọjọ́ 9 fún, mo wà nú àwẹ̀ ọjọ́ 9 fún agbàwẹ̀ bá ṣe ká gbàwẹ̀. Ọlọ́run ká ṣe báyà ṣe pẹ̀lú ìyanu Ọlọ́run. Nígbà tó máa kò tiẹ̀ pé ọ̀sẹ̀ 3, ó lọ́gun ọpẹ́, nítorí pé wọ́n gbé contract fún níbi tí ò tiẹ̀ lérò rárá rárá pé eré lè jáde. Wọ́n ní ṣé ohun rẹ̀ lè ti Jerusalem jáde. Ìwọ tó ń gbọ́rọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ni pé ọ̀run fẹ́ ṣe bọ́jẹ̀tì ayé ẹ. Kò ń ṣe pé kó máa dúró de pé wọn ìjọba ò tí ì ka bọ́jẹ̀tì, ẹnìkan ò tí ì wọlé. Bọ́ bá wọlé, kí náà fẹ́ dà? Ẹni tó wọlé nígbà gbogbo, ẹni tí ò kúrò lórí ìtẹ́, ẹni tí ò yí padà, ẹni tí ò lè ṣe mistake, ẹni tí ó jẹ́ pé kò lè try àṣepé níṣẹ́ rẹ̀, òun lolúwa. Ó jẹ́ kí n sọ fún ẹ pé òun lolúwa. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn báyìí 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 bá ṣe ń sọ rẹ̀. Now, májẹ̀mú dẹ̀ ń wá sí ìmúṣẹ. Ìwọ ni kò pè n tó o bá pè tí n bá ti sọ pé báyìí lolúwa wí, wá ṣe kinní kan dán wò. Àti pé mo fẹ́ kó tó pè, fi ẹ̀mí dán ẹ̀mí wò. Má jẹ́ kó kàn pè lásán, fi ẹ̀mí dán ẹ̀mí wò, nítorí pé ẹ̀mí nìkan ló lè yọ̀yàn lórí ewu. Àwọn tí ẹ̀mí bá darí, àwọn nìkan náà ń bọ́ lórí ewu. Mo fẹ́ kó bọ́ nínú ìṣòro tó wà yẹn, ó dẹ̀ máa bọ́. Kí a tó gba àwẹ̀ yìí tán, kí n tó bẹ Ọlọ́run lórí gbogbo àwọn ènìyàn rẹ̀ tán, ó máa bọ́. Ìgbésẹ̀ tí ẹ̀mí mímọ́ bá ti ní kó gbé, òun ni bọ́jẹ̀tì ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí n bá sọ fún ẹ pé lọ ṣe ìtọrẹ àánú, má dá ọ̀tẹ̀, má gbàwẹ̀ sí, dán wò. Tí n bá sọ fún ẹ pé kí aleluya lásán, bí arábìnrin kan láti iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ní òkè òkun, ẹ̀mí Ọlọ́run sọ pé òun ti fẹ́ kan ṣe lóore rí tó ń ṣiṣẹ́ méjì mẹ́ta tó dẹ̀ ń rí ìbùkún tó fi kọ́lé kìíní kọ́lé kejì, wípé kò dúpẹ́ lọ́wọ́ òun, ńṣe ló ń bí lè pagbára òun ni, àti pé òun wise. Ó ní nítorí ẹ̀ ní pé kò sáyé tó ń bàjà. Ọlọ́run sọ kí n sọ fún pé kó máa dúpẹ́, kó máa kọrin ọpẹ́ ní ìgbà 7 ní ojoojúmọ́, kó dẹ̀ kọ́ títí títí tí ó máa fi pé 41 days, pé kó tó pé 41 days, ọpẹ́ yẹn ló máa là á. Wá wò pé sórin ọpẹ́ nìkan? Mo ní kò náwẹ̀, kò náwẹ̀, kò ní tọrẹ àánú, nítorí o máa ń ṣètọrẹ àánú, ṣùgbọ́n o kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O believe pé wise, Ọlọ́run wá wise ju ẹ lọ. Nítorí náà, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lásán ló dúró. Iṣẹ́ méjì lórí nísìn, iṣẹ́ méjì. Ẹ̀rí gbogbo pásítọ̀ ti ní kó gbàwẹ̀, gbogbo pásítọ̀ ti gbàwẹ̀ fún, gbogbo èèyàn ti ní kó ṣe gbá kó ṣàwo, ṣùgbọ́n ìṣòro ayé rẹ̀ ní mímọ́ ló lè tú. Bẹ́ẹ̀ ni, nítorí pé tí ògiri bá wó, iṣẹ́ kápẹ́ńtà ní láti mọ ògiri tuntun, tá a dẹ̀ dàbí pé ògiri yẹn ò wó rí. Tí àga bá kán, iṣẹ́ bíríkìlà ní láti mọ ògiri, iṣẹ́ kápẹ́ńtà ní láti mọ àga. Tó bá dàbí pé àwọn nǹkan kan ṣe ilẹ̀ nínú àgọ́ ara, àbí èèyàn rí ìjákulẹ̀, ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Iṣẹ́ ẹ̀mí mímọ́ ni kó sọ ọ̀kánkán bí tíṣòro yẹn wà, exactly what you are going to do, and if you daily do it, wàá rí ìyanu Ọlọ́run. Mo fẹ́ kó gbàgbọ́. Èyí lọ́lọ́run sọ fún mi pé gẹ́gẹ́ bí bọ́jẹ̀tì o, lásìkò tí mo jókòó yìí, gbogbo èèyàn ló lè pè, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ rí mi lójúkorojú, aago 7 ìdájí sí aago 3 nìkan ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ fi orí ọ̀fẹ́ Ọlọ́run pé kẹ́ pè mí, kẹ́ tó wá àbígbá kan àbí kan ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti outside lẹ́tì lè pè mí, àti níbikíbi tẹ́ bá ti ń rí mi, ìwọ pè mí. Ihun tẹ́mi Ọlọ́run bá ti sọ fún ẹ, òun ni kò tẹ́tí kò gbọ́ o. Èmi kì í fi ara ṣiṣẹ́ nípa àdúrà bí kò ń ṣe ẹ̀mí. God budget ni pé báyìí lolúwa wí, kò yí padà. Tó o bá gbọ́, ìyanu á ṣẹlẹ̀, ó rí ojú rere Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ. God budget ni ẹ sà.
A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prophet Michael Ọlọ́run olùdásílẹ̀ ìjọ God Life Ministry. Tí àwọn àwọn fẹ́ pè yín, nọ́mbà wọn náà lè pè sí àwọn tó ń fẹ́ Ojú rere Ọlọ́run?
Ẹ ṣe. Ojú rere Ọlọ́run. Ìwọ tó fẹ́ rí ojú rere Ọlọ́run, nọ́mbà tó máa pè sí rèé, kò tí ì yí padà: 07036038757. And WhatsApp nọ́mbà mi, 09135642057. Àwọn nọ́mbà ayọ̀ ẹ nìyẹn. Ẹ má gbàgbé pé Oṣù yìí ni mo máa tún pé ọmọ ọdún kan sí níwájú Olúwa Ọlọ́run mi tó dá mi. Ọlọ́run wá ní kí n fi ọjọ́ ìbí mi súre fún gbogbo ènìyàn. Tẹ́tí kò gbọ́ níbikíbi tó bá wà ní on the 27, máa bọ̀ ní ìjọ ẹ̀ka ìjọ wa tuntun tí Ọlọ́run ti ọwọ́ ènìyàn ńlá kan ṣe nígbà tóun náà rí ìyanu tó gbé ìjọ yẹn kalẹ̀. Ìwọ náà lè ṣerú ẹ o, even o lè gbé lọ sókè òkun ká lọ dájọ yẹn sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ṣe. Ó gbádùn Ọlọ́run, ó dẹ̀ rí pé òun gbé Màgódò ń bí látòkè òkun ló ti wá. Ó dẹ̀ make sure pé kíjọ Ọlọ́run kó wà ní ìtòsí òun, pé mo fẹ́ kíjọ Ọlọ́run kó tún tẹ̀síwájú. Ayé tiẹ̀ náà tẹ̀síwájú, kí ìwọ náà dánrú ẹ̀ wò kó o lè dẹni tó máa gbé ìjọ Ọlọ́run kalẹ̀ bí irú arákùnrin àti ìyàwó rẹ̀. Now, máa bọ̀ ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọdé, Òjòdú Bágà, Lagos. Níbikíbi tó bá ti ń bọ̀, Bágà ló ti ń bọ̀ ní, Abúlé Ẹ̀gbá ní, Pen Cinema ní, Ìkẹjà ní, sọ pé òun lọ sí Akíọdé ní Òjòdú Bágà. Bọ́lẹ̀ ní Akíọdé, wọnú street Akíọdé yẹn. Tó bá ti kọjá àárín méjì street yẹn, ó ti bẹ̀rẹ̀ Ọmọbọ̀gẹ̀ nìyẹn. Nọ́mbà 8, wàá ti rí bánà níta. Tó bá ti wọlé, wàá rí bọ́n ṣe ń kọ́lé Ọlọ́run lọ́wọ́. Ó náǹfààní láti kanlẹ̀kùn, wọ́n á ṣílẹ̀kùn fún ẹ, ó wọlé, wàá rí mi, wàá jókòó, wọ́n náà jókòó. Tó bá ti ń bọ̀, gbìyànjú kó gbàwẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà jíjìn, bóyá ẹ fẹ́ dájọ́ wá ní ẹ̀hẹ́n náà pé màá gbàdúrà fún ẹ. On the 27, má gbàgbé, Ọlọ́run ní kí n súre fún gbogbo ènìyàn. Aago 7 ní ìdájí òun làwọn èèyàn máa ti dé wà lórí ìsúre yẹn o. Jẹ́ kí n súre fún ẹ lọ́jọ́ yẹn. Olúwa wà pẹ̀lú ẹ. Gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 07036038757 àti 09135642057. Nọ́mbà ayọ̀ ẹni yẹn. Kó ló àkóso ìpàdé wa.
Àmín, àmín. Nọ́mbà ayọ̀ ẹnìyẹn, ìwọ náà máa fi àkóso pé nọ́mbà ayọ̀ rẹ kí o lè rí àánú gbà. Oṣù kẹta la wà lórí pọ́dún tí ń lọ. Ẹ má wàá kó ṣòfò, má dẹ̀ dágun, má dẹ̀ ṣe ẹ má máa ṣiyè méjì. Nọ́mbà ayọ̀ náà ti pè yẹn, kí wọ́n náà kó wá gba bọ́jẹ̀tì Ọlọ́run. Bọ́jẹ̀tì Ọlọ́run òní wọ́n ń pín fún gbogbo ayé. Ìwọ náà wàá jàǹfààní gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ wa. Àtúndà àtúnpadà lọ́jọ́ mi. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.